Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa oògùn tá a máa ń lò nígbà míì tí àwọn doctor máa ń kọ fún wa. A lot of times a máa ń believe pé oògùn nìkan ni oògùn tí àwọn doctor wa máa ń kọ fún wa ká lò. But àwọn nǹkan míì wà tó jẹ́ oògùn fún ara wa tí mo máa sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. The first one ni exercise. Tá a bá ń ṣe moderate exercise, bí ẹlòmíì wọ́n like treadmill, ẹlòmíì wọ́n like kó máa lift weight, ẹlòmíì like kó máa rìn, ẹlòmíì like kó máa sáré, ẹlòmíì like kó máa jó. Exercise oògùn ni. Ìgbà míì kí èèyàn rọra ṣọ́ oúnjẹ tí èèyàn ń jẹ, bí fasting, ìgbà míì èèyàn lè má jẹun, oògùn ni. Ìgbà míì àwọn oúnjẹ tá à ń jẹ, oògùn ni wọ́n jẹ́ fún wa. Bí ká máa jẹ a lot of fibre, ká máa jẹ a lot of fruits, ká máa jẹ a lot of vegetable tó ní jẹ́ ká wà constipated, ká má máa jẹ nǹkan tó jẹ́ ẹran jù, ká má máa jẹ nǹkan tó níyọ̀ jù, ká má máa jẹ nǹkan tó ní ṣúgà jù, oògùn ni wọ́n jẹ́ fún wa. Ìgbà míì ká rẹ́rìn-ín, laughter, ìgbà míì ó máa happiness ó wà contagious, oògùn ní fára wa. Sleep, ká sùn dáadáa, torí ẹ̀ ló ṣe máa ní sleeping beauty. Ká sùn 8 hours, oògùn ló jẹ́ fún wa. Gbogbo ara wa lè restore tá a bá sùn. Brain wa lè rest, organs wa wọ́n lè rest, ready for the following day, oògùn ni. Oòrùn, vitamin D ni, oògùn ló jẹ́ fún wa. Because ká wà nínú oòrùn, kì í ṣe pé ká wà nínú oòrùn tó máa bó wa lára o, but once in a while it's good for us to sit in the sunlight. Oògùn ló jẹ́ fún wa. Ká nífẹ̀ẹ́ ọmọlàkejì wa, ká nífẹ̀ẹ́ ara wa, oògùn ló jẹ́ fún wa. Tá bá nífẹ̀ẹ́ ara wa, we put ourselves first. Tá a bá put ara wa first nígbà míì, a lè ṣe nǹkan tó dáa fún ọmọlàkejì wa. Torí ẹ̀ ló ṣe máa sọ pé first love yourself. We cannot pour from empty cup. Oògùn ló jẹ́ fún wa. Ká show ẹ̀mí ìmoore. Táwọn èèyàn bá ṣe nǹkan tó dáa fún wa, ká fi ìmoore hàn wọ́n, ká dúpẹ́ lọ́wọ́ wọn, ká má jẹ́ abara amóore jẹ. Oògùn ló jẹ́ fún wa. Tí àwọn èèyàn bá bí wa nú and ká má hold to the hatred or the anger, oògùn ló jẹ́ fún wa. Because sometimes anger is danger and kò kí ń lè jẹ́ kíyàn lè process ìlọsíwájú nígbà míì. It's like bẹ́ẹ̀ pé kíyàn ṣẹ̀yàn sìn kó wá dì í mú, ojú kan náà lẹ́yìn méjèèjì máa wà. Oògùn tó kọ fún wa náà nígbà míì is medication to us. Ká lo oògùn wa bí wọ́n ṣe ní ká lò, ká má pín oògùn lò. And tó bá ní ká lo oògùn fọjọ́ 7, ká rí pé a lò fọjọ́ 7. Tó bá ní twice a day, ká lò fún twice a day. Ká má gbọ́ oògùn, especially oògùn tó fún wa, prescription oògùn, ká má pín lò. There's some oògùn tó ń pè ní OTC, over the counter, but ìgbà míì náà ká tó lò, ká máa fi tó àwọn doctor wa létí, because àwọn oògùn míì tá a máa ń lò, wọ́n máa ń contradict ara wọn. So tá a bá ń lo oògùn sìn bíi oògùn blood thinner, tá a bá tún wá lọ ń lo aspirin without the doctor telling us to do so, ó yẹ ká fi tó wọn létí pé ṣá lè lò ó. Ká kàwé, ká like, oògùn ló jẹ́ fún wa because ó máa ń jẹ́ kí brain yẹn wà at alert. Irú èmi sá, I like to do word search, torí mo rántí ìjọ́ kan tí mo lọ wo patient mi kan báyìí, 99 years old, a lady, ó wà ní yàrá ẹ̀. Mo ní, "Ṣó enjoy?" Ó ní, "Yes, I enjoy." Mo ní, "How long?" Ó nígbà tó ti wà ní teenager ló ṣe word search, and very articulate lady, because tá a bá kọ́kọ́ délé àwọn patients wa, béèrè pé kí lorúkọ wọn, ibo lọ́mọ̀ pa àwọn wà, how old ni wọ́n, kí lorúkọ president ìlú yìí, kí lorúkọ ọmọ wọn àbọ́kọ wọn àbí ẹni tó ń tọ́jú wọn. Tó bá lè sọ, they are alert and oriented times four, and she was able to do so. So nowadays I do word search every night. I do it before I go to bed.
Ká jẹ oúnjẹ tó dá sẹ́nu wa, oògùn ni, mo ti sọ síwájú. Oúnjẹ ọlọ́ràá kò dáa fún wa. Ìrẹsì funfun, carbohydrate food bí ẹ̀bà, àmàlà, iyán, fùfú, a máa jẹ, but ká má máa jẹ púpọ̀ jù, because especially àwọn tó bá wà diabetic, kò dáa fún, máa jẹ́ kí blood sugar wa kó lọ sókè. Àwọn tó bá ní hypertension, high blood disease, high blood pressure, kò yẹ kó máa jẹ iyọ̀ jù. Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Kí wọ́n máa jẹ processed food. Ah, ká mọ nǹkan tá à ń jẹ nígbà gbogbo. Ká má máa fi ọ̀kánjúwà, ká má máa fi jẹun. Then ká máa ní right thinking. Tí a bá fẹ́ ṣe nǹkan tó bá seems right to us, don't let us do it. Ká má lọ kábàámọ̀ nǹkan tá a bá ṣe, because ká má sọ pé èèyàn tì wá láti ṣe nǹkan. When something is not right for us to do, don't let us do it. Even kí gbogbo àgbáyé yìí máa ṣe, when you think this thing is right, it's very wrong. Ẹ má yẹ ká ṣe, oògùn ló jẹ́ fún wa. Ká ní àwọn ọ̀rẹ́ tí wọ́n fẹ́ràn wa, táwa náà dẹ̀ fẹ́ràn, oògùn ló jẹ́ fún wa. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé tá a bá rí wọn, inú wa máa dùn. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n máa celebrate wa. Then òdì kejì náà, tó bá kù díẹ̀ káàtó, wọ́n máa show empathy fún wa. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé tá a bá rí wọn, kì í ṣe pé àyà wa máa kó sókè. Kì í ṣe àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé they are in competition with us. Kì í ṣe àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé tí a bá rọ́wọ́ mú, inú máa máa bí wọn. A fẹ́ jealous friends, a fẹ́ envious friends. Tá a bá ní good friends, let us hold them tight. Medication ló jẹ́ fún wa. Ká máa dáríjì èèyàn tó bá ṣẹ̀ wá, ogun ní. Ẹ yẹ ká dáríjì ẹ tó bá ṣẹ̀ wá. Ó wà nínú Bible náà, k'Ọlọ́run lè dáríjì wá. Tá bá dáríjì èèyàn, yóò sọ pé a máa bá wọn ṣeré, àwọn máa wá sílé wa, a máa lọ sílé wọn. But sometimes if you hold on to anger pé èèyàn ṣẹ̀, ó máa eat èèyàn up alive ni. Just forgive people and let them move on, and you move on. Medication ló jẹ́ fún wa. Ká máa mu omi tó, oògùn ló jẹ́ fún wa o. At least irú omi tó ń tà ní bottle, 99 cent bottles yẹn, mẹ́fà ló yẹ ká máa mu a day. For me, I don't like drinking water náà, but ìgbà míì mo lè fi lemon sí, máa lè mu. Ẹ ká mu omi tó, because tá a bá mu omi, kò ní jẹ́ ká wà constipated, kò ní jẹ́ ká wà dehydrated. So omi dá lára, ó máa jẹ́ kí ọ̀wọ́ ọ̀rọ̀kùn wa kó lè lọ àwọn oúnjẹ, á lè yàgbẹ́ wọ́rọ́wọ́, because tá a bá wà constipated, tí à ń gbin yàgbẹ́, ó tún lè di hemorrhoids sí wa lára. Then there's something called diverticulosis tó yẹ pé ó lè affect colon wa. Ó yẹ ká mu omi tó. Then lastly, peaceful heart is medication to us. Kí ló mean pẹ̀lú peaceful heart? Ni pé kọ́kàn wa balẹ̀. Nǹkan tọ́wọ́ mi ò tó, ká má máa fi gọ̀ǹgọ̀ fà á, ká má máa wo aago alágo ṣiṣẹ́, ká wà contented pẹ̀lú nǹkan tá a ní, ká wà at peace. Let us stop opening our doors to drama, because ìgbà míì drama máa wọlé, a máa complain, but tá a bá open doors wa fún drama, kò ní wá bá wa. Peaceful ni pé cut your material according to nǹkan tó lè fi rán. Bójú ọ̀pá méjì ló ní, bó jẹ́ skirt péńpé ló fẹ́ rán, fi rán. Bó jẹ́ bag tó fi ń kọ́pá ni, kò fi rán. Bó jẹ́ one quarter yard ló ní, bóyá bow tie ló fẹ́ fi rán àbí tie, fi rán. Ẹ jẹ́ ká máa stop láti máa wo ago alágo ṣiṣẹ́, because ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin. Ẹni tó bá dẹ̀ wo ibi tẹ́gbẹ́ ẹ̀ ti là ń gbà míì, tí ò mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ ti là rádà, olú ẹ̀ máa sáré kú ni o. Torí ẹgbẹ́ mi ń lo Mercedes Benz nísìnyí mi, ó wù mí, but can I afford it? Nǹkan tápá mi bá ká, màá rà, màá sùn dáadáa, ọkàn mi á balẹ̀. Kì í ṣe pé mo fẹ́ ṣe nǹkan kan tó ju agbára mi lọ tó yẹ pé màá wá kọ́kàn sókè. So the major of it ni pé ẹ jẹ́ ká tọ́jú ara wa. Peaceful, let us be peaceful with ourselves. Ẹ má yẹ ká máa wá nǹkan tó sọnù kiri.
All these things tí mo sọ, they are medication to us. Kì í ṣe gbà tí doctor bá prescribe oògùn fún wa nìkan ni medication. Gbogbo àwọn nǹkan tí mo kà, oorun ni o, rightful thinking ni o. If you have money, splurge it on yourself, but save. A máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. Travel, choose some time, because ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí èèyàn lọ. Have time to enjoy iṣẹ́ tí owó tíyàn pa ní ìdí iṣẹ́, and spend that money on something tangible, especially real estate, very tangible nowadays, because ilé tó rà ní 100,000 5 years ago, nísìnyí ó lè tó worth 400,000. Àwọn unvaluable materialistic things, ẹ jẹ́ ká stop láti máa invest in it. And it's okay if you have lots and lots and lots of money tó yẹ kó tó bá rà wọ́n, owó sì máa ṣẹ́kù l'account ẹ̀. But somebody will be so stupid kó ra gbogbo àwọn nǹkan yìí, kó má sí kọ́bọ̀ l'account yàn, torí pé o fẹ́ show off for people that doesn't even like you, that doesn't even care if you are here or you are not here. Ọlọ́run má mú gbogbo wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Peace out. Ire o.